Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí ẹ ò kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ bá ṣe wọn ò délé yẹ. Àyìndé mi Musiliu mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ Wàsíù Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀sẹ̀ kọ́ ni wá. Tó o bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ọlọ́pàá lọ́wọ́ ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òfà àwọn òkùnkùn kan kan kan. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé Wàsíù Àyìndé. Ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ araba ń bí. Ó ní bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń Ṣọlá. Bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń ṣògo. Ìwọ tí ò bá wá tẹ́ lọ́rùn, para ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kò gbẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú abínú kú. Ìyá ni ọjọ́ Olúwa rẹ̀ o. Sọfọ́ bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Musiliu Ayédáadé.
Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ọ́? Àràbà tọ́jú ìdíjì Musiliu ní gòkè àgbà. Àràbà tọ́jú ìdíjì o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ọ́? Àràbà tọ́jú ìdíjì Musiliu ní gòkè àgbà. Àyìnbó ní Musiliu mi ọba ni. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ tọ́jú ẹ̀ sí kọ̀rọ̀. Àyìnbó wá sí ìhù ẹ̀mí. Ọba wá ti lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Musiliu Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti Gbadéwọ̀lú Àyìndé. Nígbà tí kí Àyìndé adé. Òun náà ti Gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọdé ní òun káyé dáadé. Àdúrà ẹ̀ jì bá o. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú. Ilé ọba ló ti jáde, Olùṣe Olùgbẹ́sà, ilé ọba ló ti jáde. Gbadéwọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, kálátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló dùn yé. Gbadéwọ̀lú. Má bínú, má bínú sí wọn. Ìyànjú ni wọ́n gbà. Gbadéwọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Adéwọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi
Gbadé wọ̀lú.
Olùkọ́kì òkìkí ọ̀la mi ò.
Gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la mi.
Gbadé wọ̀lú.
Àyìndé Adé ọba lórí ẹ̀rí ẹ̀ gbadé wọ̀lú. Ayé dàdé.
Ayé dàdé.
Olùkọ́kì ni first. Olùṣe Olùgbẹ́sà the first. Àyìndé Adéyìí Adéwọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ Ṣáláàbí. Ẹ wo orúkọ tó bá dé. Pápá ẹkùn the first. Adéọlá Olùṣì Olùgbẹ́sà Olùṣì Olùgbẹ́sà. Adé yìí nìran nílé yìí o. Adé yìí nìran nílé yìí. Àwọn Olùṣe Olùgbẹ́sà ara wọn ni kábíyèsí ògbóǹtarìgì Aládìyáde Lájà Olùṣe Adéọlá Olùgbẹ́sà di Bádọ́wọ̀lú ẹ̀mísẹ́ ìdè Mùsùlùmí ọba Kísàyà kábíyèsí òkọba Àyìndé o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Àyídàdé, àyídàdé. Ṣé.
Tẹ́lẹ̀ ní. Ikú dẹ́rẹ́jì, ó látọ̀bà tẹ́lẹ̀, látọ̀bà tẹ́lẹ̀ ní. Oríṣiríṣi ló ń gbé jáde, àwọn Afẹ́nifẹ́re ló ṣe léyìí. Wọ́n máa wọ̀ pé ní, wọ́n máa ṣàṣẹ ọba mú, wọ́n máa ṣe tuntun ọba mú. Lápapọ̀ wáìnì àti bàbá sọ́sọ́dì àìdàdé. Yé olúwọ̀wọ̀. Ayé ìdàdé, ayé ìdàdé, Musiliu, Musiliu ọba ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.